Now, welcome to today's program. Make una no first say e tey before we join us today. Ẹ má bínú, that is how it is. Remember, I've been everywhere doing some program as well, but this change maker is this very important that we cannot do without change makers. And I want to thank the Atuparishari Foundation. They've been doing a lot of things. And last week, is that 2 weeks ago? Some of our crew, they travel from all the way from New Jersey. We give back to the community here in United States. We've been doing that, and there is a lot of stuff that is come each and every the crew today. Change makers, can you please wave to your loved ones out there, please? Let's wave to everybody. Okay, thank you. Mami Muinat from the United Kingdom, Mami Tope from United States of America, New Jersey. Thank you for what you did last time. Auntie Faith, Faithful Faith, thank you. Welcome to this program. God bless you. And today we're gonna be brief because I have a lot of things and I need to attend some things that has to do with the future of our people back home. So today I want to talk about we have a ongoing program, ongoing topic, ongoing theme that we were still discussing about, and that theme, it has to do with parenting, the toxic about parenting concerning a change maker. For matrimonial home, the kasala wey phone don dey cause for matrimonial home. 1 minute, what do you have to tell us about this?
Phone is causing a lot of people, a lot of problems in the home. Thank you so much. Phone causes a lot of, that is what you call modern technology. It causes a lot of problems in marriages because there are some women, they want to see what is going on in the life of their husband. Likewise, women, they want to know what their husband is doing out there. So they tend to fight over phones. If they are together and one somebody's phone ring, or if even if they are not together, they tend to rush for the phone to grab it and see what's happening. So that causes a lot of trouble between them. Thank you.
Yes, ma'am. Thank you so much. Mommy Faith, I mean, Mommy Tope, what do you have to tell us about this problem that is happening concerning a device, electronic device in our family? What do you want to tell us about this? Mr. Adeniran Samuel, God bless you. Welcome, sir. All right. Do you have anything to talk?
Well, I will, yes, I will say by that it has caused a lot of problem because of the education and things that we are getting from the internet. It's affecting so many homes. It make husband and wife not to really trust each other. It make the children not to really have interest or have hope or wanted to share their body with their parents because they believe that they know it all and the technology can give them the solution to whatever they are bringing in or they are having or problem that they are facing, and which is not really the ways that we can use to you know to develop ourselves. We need our parents' advice. We need to know what has happened in the olden days and what are the things that they use in resolving it. But when we go on internet, they give us a wrong motive of ideas and it affecting the homes.
They give us wrong motive.
There is this boy. I think I need to share that so that we can educate ourselves. We need that. We need that video because what I want to say is this, Mami Muinat. I remember, I cannot forget. There is something called Alarina. Alarina. What do you know about Alarina in Yoruba land? Kí ni wọ́n ń pè ní Alárinà, Mami Muinat? What is it? Do you know anything about that?
Yeah, Alárinà is the interperson between, like, if somebody wants to get married now, I'm just using marriage as an example. There is somebody that is very close to both husband and wife that will be the intermediary between the two of them. So that's what they call Alárinà. That one is the person that if the husband wants to go to meet the family, that person will be the first, like go forward first before then they now bring the whole family to come. He will go with the husband to visit the husband's family to discuss and with the family. So, but now these days you don't have anything like that.
Thank you.
It is the person that wants to marry that will just go straight to the family of his wife to be and tell them that, oh, I'm interested, I want to marry your daughter. But with intermediary is very, very good.
Okay. Now I have something to share because some people might think that it is good. This fast space technology is good to be able to communicate. No, yeah, it has the pros and cons. Nobody is disputing that one. Nobody is disputing that one. But I have this thing that I want to share. There is video I want to share with us. So if we can listen to this video, please.
Ramon.
Ramon. Ramon kí ni?
Akande.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Òṣogbo. Ọmọ Òṣogbo.
Ọmọ Ọ̀ṣun Òṣogbo àbí? Apá abo lÓṣogbo?
Bá dé Òṣogbo, a máa wọ mọ́tò Ọ̀tàn. Ọ̀tàn.
Ọ̀tán. Òṣogbo Òròkì.
Bẹ́ẹ̀ni.
Ibo ló ń gbé ní Ogun State?
Mo gbé ní Lámẹ̀dà.
Lámẹ̀dà ní Ifọ̀.
Tàbá ti àní dé Ifọ̀, a máa Ní ojú ọ̀nà.
Ok, níbi ojú orin yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ok, lẹ́yìn ibi ilé epo, ilé epo kan wà lẹ́yìn ibi ojú orin yẹn, ẹ̀yìn ilé epo yẹn ní Lámẹ̀dà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ẹ pa yìí, kí ló ṣe? Báwo ló ṣe pa?
Mo lọ gbé ni.
Ibo ló ti gbé?
Mo lọ gbé ní báǹkì nínú Ìyànà Kókà.
Ìyànà Kókà ló ti gbé. Ó gbé níbi olóṣó.
Bẹ́ẹ̀ni sà.
Ok, àdéhùn kí ló wà láàrin yín? Èló ló fẹ́ fún tó fi gbé lólóṣó?
3,000.
Ẹ́?
3,000.
Ṣé o ti máa ń gbé bẹ́ẹ̀ lólóṣó ni?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti gba nájọṣepọ̀ mọ́jú, 3,000.
Bẹ́ẹ̀ni.
Ó sọ lẹ́ẹ̀kan pé tó yẹ pé ẹ̀jọ̀ sùn mọ́jú pé èló ló máa ń fún?
1,000.
1,000. Ọmọbìnrin yẹn, kí lórúkọ rẹ̀?
Mi ò mọ orúkọ ẹ̀. Mi ò mọ orúkọ ẹ̀, mo kọ ọ́ tó bí mẹ́rin sí márùn-ún bẹ́ẹ̀ mo kàn máa.
Báwo lẹ ṣe wá pa?
Ọ̀dọ̀ Ifá ni àti Ifá ló sọ fún mi pé òun nídìí nǹkan.
Báwo lẹ ṣe pa?
Ìjẹ̀bú ló lagi mọ́ lórí. Ìjẹ̀bú ló lagi mọ́ lórí.
Kí lórúkọ Ifá yẹn?
Táṣẹ́rẹ́ ni mo mọ̀ sí.
Kí lórúkọ àdúgbò yẹn? Táṣẹ́rẹ́ yẹn, àdúgbò yẹn, kí lórúkọ àdúgbò yẹn Ní Lámẹ́dà ní Ifọ̀.
Ibẹ̀ náà ni, kò jìnnà. Ẹ̀ kéde pé ẹnìkan gbé bí ẹnìkan gbé.
Ok, ìwọ àti Táṣẹ́rẹ́, Ifá Táṣẹ́rẹ́ àti ọ̀rẹ́ Lámẹ́dà, ọ̀rẹ́, kí lórúkọ ọ̀rẹ́ yẹn?
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú lẹ jọ pa. Ìgbà tí Ìjẹ̀bú fọ́gi mọ́ lórí, ipa wo ni wọ́n kó nínú ikú ẹ̀?
Ifá yẹn la jọ wọ̀.
Ẹ jọ wọ́ ọ. Nígbà tó ti fọ́gi mọ́ lórí tó ti ṣubú sílẹ̀, ẹ wá wọ́ ọ padà sí ilé. Ok, ta ló wá dúnbú ẹ̀?
Ifá.
Ẹ́?
Ifá yẹn.
Ifá. Ìwọ ló dimú tí Ifá fi dúnbú ẹ̀, àbí?
Èmi dì í mú lọ́wọ́.
Ìwọ dìímú lọ́wọ́, Ìjẹ̀bú náà dìímú.
Lẹ́sẹ̀.
Lẹ́sẹ̀. Ifá ló wá dúnbú ẹ̀. Ibo lẹ gbé ẹ̀jẹ̀ ẹ̀ sí?
Mi ò mọ ibi tó gbé ẹ̀jẹ̀ sí o.
Kí lẹ fi gbé ẹ̀jẹ̀?
Igbá ló fi gbé ẹ̀jẹ̀.
Igbá.
Igbá ni Ifá ló.
Ní Ifá fi gbé ẹ̀jẹ̀. Ok, tó orí ẹ̀ ńkọ́?
Kò gé.
Ẹ lórí yẹn gé bí a torí ariwo tó wà ládùúgbò, ariwo tó ń pa táwọn ti ń fura lẹ̀ ṣe ráyè gé orí ẹ̀, but ẹ̀jẹ̀ àti orí ẹ̀ ni ẹ fẹ́ yọ tẹ́lẹ̀, àwé?
Ló fẹ́ yọ òun kọ́.
Ẹ́?
Òun ló fẹ́ yọ sà.
Èló ni Ifá ló máa fún ẹ tó fi girlfriend ẹ lẹ̀ pé kí Ifá lọ kọ́ ẹ pa?
Girlfriend mi kọ́.
Girlfriend ẹ kọ́? Wọ́n sọ pé girlfriend kó máa lọ ń gbé, wọ́n bá sùn, wọ́n máa ń fún lówó. Èló ni Ifá promise ẹ kó máa fún ẹ?
100,000.
Ẹ́?
100,000 sà.
₦100,000 ní Ifá ló máa fún ẹ ló fi fà lé Ifá lọ́wọ́. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Ramon.
Tọ́, arákùnrin Rahman rèé tí wọ́n ṣekú pa ọmọbìnrin kan ní àdúgbò kan tó ń pè ní Lámẹ́dà ní Ifọ̀. Ọmọbìnrin yìí tá a gbọ́ ni pé wọ́n lọ máa ṣiṣẹ́ bí olóṣó kìíní kankan kan. Ibẹ̀ ló ti gbà kàgbákò tí alàgbà yìí gbé pẹ̀lú àdéhùn pé wọ́n fún ní ₦3,000 tó bá bá sùn mọ́jú. Lẹ́yìn tó bá sùn tán ló fà á lé ẹnìkan tí wọ́n ń jẹ́ Ifá ní Lámẹ́dà ńbẹ̀ nífọ̀, pẹ̀lú èròǹgbà wípé Lámẹ́dà Ifá yẹn á fún òun ní ₦100,000 tí wọ́n bá yọ orí àti ẹ̀jẹ̀ tó. Elédùà kó máa fi ṣẹ́ ẹ̀ṣọ́ ni kó máa kó ni yọ. Ẹ̀tún gbà yìí o.
Ọmọkùnrin yìí, orí social media, orí fóònù tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló ti rí i, bóyá lórí Facebook, lórí kí whatever tán ti ń ríra wọn, ó ti máa ń gbé ₦3,000. Wọ́n wá béèrè orí ẹ̀ ní 100,000. Ó wá rí i pé 3,000 yẹn, kóun kúkú fi gba 100,000. Orí èèyàn, kì í ṣe orí ewúrẹ́ o, Mummy Muinat, kì í ṣe orí àgùntàn o, orí èèyàn, èèyàn, human being, orí èèyàn tí wọ́n dẹ̀jẹ̀ lé lórí. Oṣù 9, ẹ̀yin lẹ bí wa, mi ò mọ bó ṣe ń ṣe yín láàrin oṣù 9 yẹn nígbà tẹ́ bá fẹ́ bímọ. Mo gbọ́ pé ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run ni. But now, kí ló dé tí mo play fídíò ni wípé it's just because this life is so toxic with this technology. I think it's better we look inward about alárinà stuff. Ṣé ẹ mọ ìdílé ẹni? Ṣé wọn kì í kú wárápá ńbẹ̀? Ṣé ìyá ẹ̀ àti bàbá ẹ̀, ṣé wọ́n stay long? Ṣé wọ́n máa ń fẹ́yàwó ńbẹ̀ táwọn kì í lùyàwó wọn? Gbogbo nǹkan wọ̀nyí ó máa ń ràn. If a child is being trained in the toxic environment between the couples, tó jẹ́ pé ìyá bàbá yẹn punch bag ni, àwọn obìnrin máa abuse ọkùnrin dáadáa o. A rí obìnrin tó jẹ́ pé ó máa ń da ìdí ìyàwó ẹ̀ délẹ̀ tá a bo ó wà rẹ́kẹrẹ́kẹ́. So if any child is being trained in that kind of environment, irú ọmọ yẹn, àwọn ló ti di society, àwọn ló ń create society tá a wà ń sìn. Some people were telling me that pé no, ibi táyé bá ń yí, a máa báyé yí àti báyé yí báyìí o, ibi tá a yí dé leléyìí o, orí èèyàn 100,000. Mummy Muinat, what do you have to say about this?
Ẹ ṣé, ẹ ṣé sà. Ó ṣe ní láàánú púpọ̀ sà wípé nǹkan tí orí tán rí lórí fọ́nrán tí wọ́n ń wò káàkiri yìí, ó ṣe ní láàánú púpọ̀ pé oríṣiríṣi ìbànújẹ́ ló mú wá sí oríṣiríṣi ìdílé. Nísìnyí, ọmọ tí wọ́n gbé tí wọ́n pa, òun náà náwọn ẹbí now. Kò ń ṣe pé kò lẹ́bí, kò ṣe pé kò lẹ́bí rárá, ó ní ẹbí. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni pé kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Kò ń ṣe pé kí a gbóyún sí oṣù 9, ká gbé oyún sínú fóṣù 9 nìkan. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó jẹ́ kí a rí àwọn ọmọ náà tọ́ ní bó ṣe yẹ. Because tí bàbá àti ìyá tó bá wà, mo tún padà lọ sórí ìyẹn, tí bàbá àti ìyá bá wà papọ̀, tí wọ́n bá jọ ń fi ẹnu kan bá ọmọ sọ̀rọ̀, ọmọ náà á lè máa listen, á dẹ̀ lè máa lọ sí ibi tó yẹ kí wọ́n á máa tọ́ sọ́nà bó ṣe yẹ kí ó máa lọ. Ṣùgbọ́n níbi tó jẹ́ pé àwọn bàbá àti ìyá, oníkálukú ń ṣe tiẹ̀, bàbá gbé fóònù dání, ìyá gbé fóònù dání, ọmọ náà gbé fóònù dání, wọn ò ní lè caution ọmọ pé, "À, kí lò ń wò? Kí lò ń ṣe? Kí ni nǹkan báyìí?" Àbí kí bàbá ṣe káì sọmọ, kí ìyá sọ pé, "Ah ah, kí ló dé? Ah, jẹ́ kó wo nǹkan tó ń wò lórí kinní náà, kí ló ń disturb ẹ̀ fún?" Ṣe mọ̀ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló ń lead sí gbogbo irú nǹkan báyìí. Òun ló fà á sìn ṣe nísìnyí.
Kí ni èrè tí àwọn òbí ọmọdé yìí, kí lèrè tán jẹ? Wọn ò jèrè kankan náà. Ọlọ́run má jẹ́ kéèyàn fi ọwọ́ ṣiṣẹ́ kó wá tún fi ojú ọwọ́ kó fi dànù. So it's really really very terrible gan. It's a very terrible and very sympathetic situation ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, because ah, even ọmọ tí ó lọ gbéyàn gan tó pa òun náà gan, tó pààyàn, ìbàbá kan àti ìyá kan náà ló bí òun náà, ara èèyàn kan lòun náà ti jáde, ṣùgbọ́n gbà tí kò rí ẹni tó máa tọ́ sọ́nà bó ṣe yẹ kán tọ́ sọ́nà, òun ló fà á ló fi end up ló di pé ó lọ gbé èèyàn pa, ló fi dẹni tó yẹ pé ojú kòkòrò, because gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ojú kòkòrò náà pẹ̀lú. Tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tó bá jẹ́ bàbá àti ìyá tó jẹ́ ojú kòkòrò ní àwọn méjèèjì, àbí kó jẹ́ ìyá ló lójú kòkòrò, kí bàbá kó má jẹ́ olójú kòkòrò, kó kó lára ìyá. So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè mú àwọn ọmọ máa ṣe ìṣe, kó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe, kó lead sí ikú, kó lead sí oríṣiríṣi nǹkan. So it's very sad, very very sad, a scenario tí nǹkan èyí tẹ́ fi hàn wá yìí. Ó bà mí nínú jẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Ó gbomijé lára mi gan pàápàá.
Thank you, ma. Mami Tope, with the point of view kí bàbá, ìyá, àwọn ọmọ kan jókòó ní living room, they sit at the living room. Before, there is a kind of interaction before between the families. As you as a change maker, between the family, we interact. Nígbà míì gan, a máa jọ ń ta ludo papọ̀. Báyìí, ludo ti wà lórí fóònù, bàbá á jókòó sí orí, á jókòó sókè, ìyá á jókòó sísàlẹ̀, wọ́n á máa ta ludo lórí fóònù. There is no communication, there is nothing like that. We are, it's like we are becoming a robotic system lifestyle. What do you think that the danger, do you see any danger in this?
Yes, sir. There's a lot of danger in everything that is going on right now. Because if a whole family does not have a conversation at all for a week, it's increase the love in each other, in their lives. And that is why you see so many children outside ready to do anything to their parents. Why? Because there was no more love. There's no more affections between them. And that is the first danger that this thing is causing in our midst. Because it is difficult to really do any evil to somebody that you love. So when you love somebody very well, everything that will be in your mind is how that person can grow, how that person can become somebody. What are the things that you see that is the weakness of that person? How you can you strengthen that particular part of that person? Then it will be from your husband to your children, from your children to your husband, because the children, the way they see you taking care of their father is the same way they will take care of you. The way they see their father taking care of you is the same way they will take care of the father. But when there's no communication, the children believe that the father does his own things on his own. The mother does his own things on his own. So they too, they will be doing their things on their own. And then when it comes to helping each other, they find it difficult to help you because their lifestyle is to just be on their own. You cannot ask them for something. They will be like, "Why do I have to give you?" Because their minds, their heart or their brain or their thinking is that you have to take your cross on your own. But when there is discussion, láyé ìgbà yẹn, your daddy, as you are talking, you get to know your children, you get to know their talent. As a parent now, do you know what your child really likes? Some parents does not even know the color of their children. Talk less of knowing if the child like Rice or does not like this, or is somebody that is going to become an entertainer, is coming that's going to become pastor, is going to somebody that will become engineer. They don't know because they don't have the time to sit down to really talk with their children, to know who has their own character or have their mother's character or has this person character that they maybe something they don't really like, so that they can really control or change their child as a little child.
Thank you.
So it has breaking so many homes with that.
Thank you, ma. Everybody that watching all over the world, this is Atupa Ire Charity Foundation, a change maker. We have lots going on. We have lots going on that as an individual is the heart of compassion, the heart of thinking of others as yourself. Ọkàn ìṣoore òun ni best qualification tá a fi ń ṣiṣẹ́ níbí, and we are all just like a family. Tá a bá ń ṣèpàdé báyìí, a máa ń dọ́wẹ̀ẹ́kẹ̀ tá a máa ń ṣe, and it goes a long way in our health. So and I really like it as we do this. So ọkùnrin, obìnrin wa, gbogbo wa, a máa ń ṣe bí ọmọ ìyá ni. And if you want to know more about this, it's so easy. Look at your phone. Ẹ bá ní fóònù yín. Ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, so kò tí ì lè pé ọ̀sẹ̀ 2 gan ní kíkún tí mummy wa tán wá láti New Jersey. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Inú wọn dùn, ara wọn yá gágá láti gbà wá lálejò. So ìdí nìyẹn. A dẹ̀ ní nǹkan kan tí ó ń lọ lọ́wọ́ nílé ilé ìwé tí a pè ní ilé ìwé fún ilé ìwé ẹ̀kọ́ báwọn ọmọ ṣe lè lo kọ̀ǹpútà. But kọ̀ǹpútà yẹn la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ǹjẹ́ kò ti kó ìjàngbọ̀n sílẹ̀ nílùú, ǹjẹ́ kò máa ba nǹkan jẹ́? But eléyìí tó dáa ńbẹ̀ la ní ká kọ́ àwọn ọmọ tẹ̀yin náà tẹ́ lè jẹ́rìí sí, tẹ́ dẹ̀ lè darapọ̀. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ẹ̀, ẹ lè sọ. Now lastly, mummy, I will come back to you. Excuse me, I will come back to you. There is this video, but next week I want us to discuss on something. Do you agree kọ́kọ àti aya kán máa lo yàrá kan náà àbí kóníkálùkù lo yàrá tiẹ̀? Èwo lẹ rò pé ó dáa jù? Tó bá jẹ́ pé kán lo yàrá kan náà, àǹfààní wo ló wà ńbẹ̀? Tó bá jẹ́ pé kán lo separate room, àǹfààní wo ni ò sí ńbẹ̀? Ṣé ẹ agree kí ọkọ àti aya kán lo account kan náà, kán máa lo account kan náà? Ẹ máa kọ́lẹ̀ o. Ó jẹ́ nǹkan méjì. Ìkẹta ni wípé, do you agree kí ọkọ àti aya kán ní access sí phone number ara wọn àti I mean password fóònù wọn? Torí tẹ́ bá lo yàrá kan náà, tẹ́ bá l'account kan náà, ó yẹ kẹ́ ẹ lè lo phone number, kẹ́ ẹ lè lo password orí fóònù yín kan náà. So kò yẹ kó ní nǹkan tẹ́ ẹ lè fi pamọ́. There's nothing you should be hide away from each other. So that's just the what I want us to discuss about. But concerning this toxic environment that these children are so disrespectful, they don't have a passion for father or for mother no more. Something happening recently, Mami Muinat. There is this one of our family friend here in Canada. Wọ́n ti wá sí Canada for decades. Then he went back to Lekki, build a big house. The first son is around 28 years. Excuse me. Wọ́n wá ní wọ́n fẹ́ sílé yẹn. Wọ́n ṣáà mú ìkan first son yẹn pé kó máa bọ̀, pé àwọn tó kù wọ́n wà ní school. Then when they got there, ó wá pe Ó wá pe ìkan lára àwọn èèyàn wa, wọ́n máa ń pè ní Big Mummy. Ó wá ní, "Big Mummy," ó wá pè é sí kọ̀rọ̀, "What is all this? What kind of rubbish is this? Why Dad is wasting money for this? Do you think that I'm gonna come here? My siblings is gonna come here? No, come on, man. I must go back tomorrow." Nítorí pé a kó àwọn ọmọ wa, a kó wọn kúrò nílé, gbogbo mindset wọn, gbogbo brain wọn, gbogbo ọpọlọ wọn, gbogbo nǹkan tó ń jẹ, gbogbo nǹkan tó ń mu, gbogbo nǹkan tó ń sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń rí, òyìnbó ni wọ́n ń rí, lifestyle òyìnbó ni wọ́n ń rí. Lifestyle òyìnbó ò dẹ̀ sọ wípé tókété bá dàgbà kó tọ́jú ọmọ. Lifestyle òyìnbó ò sọ wípé tọ́mọ bá ti lọ kó fò lọ bí ẹyẹ, òun ni lifestyle òyìnbó. So I want us to discuss deeply concerning this. Is it good for our culture? Is it good? Even not we don't want to talk about ethnicity or culture or something. It's not even good for society. I think it's dangerous for me, and that is my personal opinion. I might be wrong. But before I come to you, Mami Muinat, I want you to watch this little video, and now you give me your own opinion before we stop this program for today.
Hello?
Hello, sexy boyfriend.
Yes?
I'm at the hotel. I'm naked. See you soon.
Okay, I'll be there in 20 minutes. All right, see you soon. Okay, bye. And
Yes, love.
I need to go to work. There is an emergency at work.
Oh, okay. What time are you coming back?
I'll be back in between 10 and 11 hours.
Oh, okay.
Yes.
No, that's fine.
Yeah.
Yes. Don't forget your iPod.
So I'll see you soon.
Okay. Don't forget your iPod. Yes.
Did you hear what she said?
No.
Huh?
No, I didn't.
Are you sure?
Yes, I did.
Are you sure?
Yes.
Did you hear anything?
No, I didn't.
Can't hear you.
We can't hear you, sir.
Can't hear you.
Yeah. Do you understand that small clip?
Yes, sir.
Mami Muinat, what do you have to tell us?
That is what we are talking about, technology. You see, what he never knew that the wife has one of his earpiece in her ears, and it's such that's what if there wasn't that sort of things, he will she will not know, because if you don't know what is happening, there won't be any trouble. But because she knew, she heard what was going on, that's what caused the problem, and that's why the man could not go anywhere anymore. I'm not saying that it is good that the man is cheating on her, but what I'm saying is that if you don't hear any bad news, anything, if you don't hear anything, then your mind is at rest. Then there will be trust. But when she has one in her ears, he has one in his own ear, and he never knew that pé ó nìkan nínú etí ẹ̀. So ṣe mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa dá wàhálà lẹ̀ nínà. Ó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣe mọ̀, the wife did not answer.
Okay. Now, now, now I have this question to ask you, ma. The woman, she never come up with aggressive response or something like that.
Yeah, that's where I'm going to now.
Okay.
That woman, she played maturity. The woman played maturity.
If it's some other women,
But ma but ma tó bá jẹ́ tó bá tírú ẹ̀ bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi, tẹ́nìkan bá wá firú ẹ̀ lọ̀ mí, tó sọ tí mo bá tí n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lóbìnrin yẹn dẹ̀ sọ, tó sọ pé ó kàn fún un, ó dẹ̀ ní kó máa lọ, kó má pẹ́ dé. Ọkàn mi á máa sọ pé obìnrin yẹn kò ní pẹ́ poison man yẹn torí ó máa.
No, Because she never said anything. She did not tell the man to go and she did not tell the man not to go.
Is it not dangerous?
But that guilt, no, It's not dangerous.
Is it not dangerous?
That tells the man that
So if it is you, what will you do?
I won't say anything. I won't tell him to go and I will not tell him, I will not say stay.
So if it if If it was you, ma, will you give the man the earpiece for him to know you know what is going on, or you will keep it, you will let him go?
I might keep it. I might keep it so that he don't know that I know.
Okay.
And then I keep and then I keep quiet.
Mami Tope, you, what's your response? You can keep quiet, you sure?
Yeah, I keep quiet. Yes. I won't fight him.
Though, but what if he goes and he came back with a any disease ńkọ́?
If you, I'm not you you can't say you want to fight him that moment, because when you start to fight him that moment, you are not going to achieve anything. So let him go and then come back. Then that's when you will tell him that, oh, you will entertain him very well. That's what I will do. I will keep calm. He will come. Oh, he wants to eat. He will eat. Okay.
And mommy, and do you think that that and and do you think that that can happen in this era of ours?
Then we will sit down and discuss. Ah, I don't know. I don't know. But I'm just telling you that that's what I will do.
Mommy Faith is not here today. This question could have been better for her. So, Mommy Tope, what do you drive from this small clip before we go out of this channel today?
Well, mommy have said part of what I will have said. I will not keep the earpiece. I will give it to him as the lady has done. Then I will say goodbye. As he's asking those questions, saying, "Okay, do you hear?
Mommy Tope, I hope it is not because you are everybody, the whole world is watching you.
Don't hear?"
Hope that is not why you are saying all this.
No, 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 no. If people knows me, they knows me that that's what I will do. And I'm not doing it to scare the man, but I'm making him to understand that this is how life is. If you want to have another wife, you we can talk it together. In the olden days, it is our mother that will say, "Daddy, I have a friend, I have a girl that I want to give to you. I'm getting old, or I just want you to," you know, when they see their husband going out and they can find out that he's having an affair, instead of him going out and having an affair, our mother will go and get them another wife that will stay home so that he will not go out and bring diseases into the house. That man is hard for some days. He will turn off or block that lady away from his phone because the woman have gaining respect from the husband because he doesn't know what the woman's heart. And that is how it should be. The respect that the woman needs is what the lady have gained. But if she have said something or talk, it will lead to fight. She will be beaten. The husband will go out and going out, not just going out now. He will now bring that lady home to cause another problem, which the children and every other people will now be involved in it. But the way they did it now is like that is the only way you can calm your home down. Not it's not all things that happen between husband and wife that the children must know about. So that what you are training them, you will train them in a nice way for them to understand. And when a woman want to relate that, it doesn't have to use "Your daddy did this." You can say, "Ah, from experience, this and this, this and that. This is how you take, this is how you act, this is how you react to this or that."
And that is only way to keep your home. If you don't want that man, if that man has put a one leg outside, you can still bring that one leg back in. You can still bring it back in if you want. It depends
Ẹ ṣé.
on what we as a woman does.
Thank you. Thank you, ma. Thank you. Thank you so much. I really appreciate that. Ó fi hàn pé ẹ̀yin mummy wa méjèèjì, àgbà ló tọ́jú, àgbà ló gbé, àgbà ló tọ́jú yín. And we're talking about of toxic marriage these days. Toxic marriage. Àwọn ọkùnrin wọ́n á wà lórí fóònù, wọ́n á máa cheat lórí fóònù, obìnrin náà ń ṣe tiẹ̀. Ó ti demarcate family jù báyìí these days. Phone is good, but ẹ jẹ́ ká rorí wa bá a ṣe ń lò ó. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan, à ń porúkọ ẹ̀ ní Jesse. Àtùpà ire, ara nǹkan tá a fẹ́ kó lọ sílé, àwọn kan wà ní New Jersey, àwọn kan wà níbí. A nílò ìrànlọ́wọ́ ẹnikẹ́ni tó bá ń ship nǹkan tẹ́ lè bá wa kó fún àwọn ọmọ out of school children. Ẹ rí bí nǹkan ti rí nílé báyìí, it's so bad. Thank you, Mummy Àjọkẹ́, wọ́n ń kí yín lẹ́yìn, Mummy Faith, gbogbo wọn ń kí yín lẹ́yìn. Nǹkan tí wọ́n ṣẹ̀ kó fún Àtùpà Ire. But ó bà yín nínú jẹ́ pé wọ́n fẹ́ kó nǹkan tó ju báyìí fún wa. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àtùpà Ire ran ọmọkùnrin kan lọ́wọ́. Nǹkan tó yẹ kó kó fún wa, ó yẹ kó lọ sí bí 100 plus 200, but wọ́n kàn rọra fún wa ní belenja yìí. So kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àwọn èèyàn wa tá à ń ràn lọ́wọ́ ńlé. Ohun tójú Àgbàlá Gabriel rí, ojú bàbá àròpọ̀ eré rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n tiẹ̀ gbé wa lọ àgọ́ ọlọ́pàá gan dánwò lórí nǹkan tó pé wọ́n ràn yín lọ́wọ́. Ó ga lára Yorùbá o. To Mr. Jace once again. So this, I think this is 35 monitor with a stand and with dock stations, and I think this is 35 pieces of mouse, 35 pieces of what is it called? A keyboard, Dell keyboard, all new. And we have here the desktop as well, and a couple of laptop. So shout out to Mr. Jesse. So this is what So we are trying our best to just give back. But what we are talking about today is that how can you think about someone but not be self-centered? By God's grace, next week we shall meet again. Fóònù ẹ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ṣé o lè fún ọkọ ẹ ní password fóònù ẹ? Ṣé o lè fún ìyàwó ẹ ní password fóònù ẹ? Ṣé ìwọ pẹ̀lú ọkọ ẹ ṣe lè máa jọ lo the same room? Ṣé the same account lẹ̀ ń lò? Àwọn tó bá ti ní the same account rí, mo fẹ́ gbọ́ ohun tójú yín rí kó tó di wípé ẹ ò lo same account mọ́. Obìnrin wo ló ti bá ọkọ ẹ̀ tó ti bá tẹ ti bọ́kọ yín kọ́lé rí, at the end of the day ilé yẹn tẹ́ ẹ̀ lè wọbẹ̀ mọ́? Ọkùnrin wo lẹ bá ìyàwó yín kọ́lé rí tó jẹ́ pé at the end of the day ilé yẹn ẹ lè wọbẹ̀ mọ́? Ǹjẹ́ o lè bá ọkọ ẹ ní the same account? Ṣé o lè bá ìyàwó ẹ ní the same account? Ìyàwó tó jẹ́ pé ó fẹ́ ra góòlù, ìwọ kẹ̀dẹ̀rẹ́ èmi, irú èmi ń sìn tí n bá ti gbé páńgbólábòlá mi sọ́rùn, ó ti tán. Àwọn kan tiẹ̀ sọ pé bàbá àròpọ̀ rẹ̀ jẹ́ wo ló di babaláwo. Mo ní ṣé eléyìí wá jọ nǹkan tí babaláwo ti bẹ̀rẹ̀ orí ẹ̀ ti gbálẹ̀ ọdẹ. Owó leléyìí, nǹkan tá à ń ná láyé àtijọ́ ni. But láti ìgbà tán ti ṣe, tán ti create paper, tán ti create owó fún wa, láti ìgbà tán ti create kinní yìí fún wa, tán ti create kinní yìí fún wa, òun láyé ayé ti bàjẹ́. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń ba ayé jẹ́ leléyìí? Ẹ mọ̀ nǹkan tó ń ba ayé jẹ́ leléyìí? Paper lásán làsàn, wọ́n á wá kó wá sílẹ̀ Áfríkà. Àwọn olóṣèlú wa tán fẹnu họra, wọ́n á wá máa kó gbogbo nǹkan tó jẹ́ àlùmọ́nì, wọ́n á máa kó fún wọn. Ṣùgbọ́n paper yìí tá a bá dáná sun á jó, ṣùgbọ́n góòlù ńkọ́? Tẹ́ bá dáná sun, ó máa dandan sí ni. Ọpọlọ àwọn èèyàn wa ti kú. Paper náà kó lẹ̀ o. So àtijọ́ tí paper tó ti wá ló ti bẹ̀ sí da family rú. Bẹ́ẹ̀ bá móbìnrin wọ̀lú yìí báyìí láti Nàìjíríà àbí láti anywhere ní ilẹ̀ Áfríkà, tẹ́ bá ti mú wọn wọlé, tán bá àjàjà, tán bá ti bẹ̀rẹ̀ sí í ṣe nurse, wọn ò tún gbọ́rọ̀.
Ìka kan ò wọ̀ wọ́n ńdìí mọ́. Kì í ṣe pé torí pé mo ti jẹ́ ọkùnrin, ó ń ṣẹlẹ̀ káàkiri. Obìnrin míì kẹ̀dẹ̀ rèé láyé, ó máa ṣe iṣẹ́, ó máa tọ́jú ọkọ ẹ̀, ó máa ṣe everything. Ọkọ yẹn aláìníròònú, ará Galatia, á wá bẹ̀rẹ̀ sí í ṣe gérégéré, kò ní tọ́jú ìyàwó yẹn mọ́. Mo ti rí obìnrin tó gbé ọkùnrin wọlé sílùú yìí, nígbà tó gbé wọlé tán, ó wá sọra ẹ̀ dìdàkudà. Ìka kan ò wọ̀ ọ́ nídìí, ṣe gérégéré, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó bàyàn nínú jẹ́. Tẹ́ bá tiẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílùú London, mo wò pé kí ijọ́ wo ni Yorùbá dìdàkudà bí eléyìí, ijọ́ wo la sọra wa di nǹkan tí ò tiẹ̀ wá níláárí yìí mọ́ báyìí? Kò sí itú tán ò kí ń pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kọ́lọ́run kó jọ̀ọ́ kó ṣàánú wa o. Ṣé ẹ ní mo parọ́? Ṣebí òun leléyìí? Bóun leléyìí?
Ojú wo? Self defense kó tó bá sí ní fọ́ọ̀kọ́ mi. Ó ní sọ èmi mo ní kó máa bleach. Ìyẹn lẹ rí. Àti ẹ fi yẹn lẹ̀.
Ọlọ́pàá.
Ìlú òfin la wà.
Sọ́kọ ẹ̀ ló fẹ́ ni.
Màmá mi mo gbélé kan fún.
Sọ́kọ ẹ̀ ló fẹ́. Sọ́kọ
Ó gbélé kan fún un.
Irọ́ ló pa.
Olúayé gbọ́kọ fún wọn.
Ẹ bá ń ya.
Fóònù mi ti fẹ́ kú.
Ẹ fi tèmi ìyá rè.
Màmá.
Ẹ fi ìyá èmi lóbi.
999 bẹ́ẹ̀.
Èmi wọn bí eléyìí.
Èmi mo ní kó O máa lọ tó fi di mímú.
Bá a pe nọ́mbà mi fún ọ. Wo.
Tó bẹ̀rẹ̀ sí ní gbà ẹ́.
Yẹtúndé wá nà mí mọ́lé.
Ẹlẹ́dẹ̀ ó ní sóríire.
Má bọ̀ lé.
Ó ní sóríire.
Ìwọ gan ò lè rí ṣe.
Màmá, ẹ má dá sí o.
Àlọ́ ò lè nàwọ́ náà.
Ẹ má dá sí.
Ò ní sóríire.
Ó lè nàwọ́ náà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Màmá.
Màá dá sí.
Mo fún yín, mo
Ó ti ó lè nà wọ́n. Ó lu ọmọ mi bí eléyìí lójú
Lẹ́nu lẹ́bi. Ẹ má lọ tó fi di mímú.
Ó lu ọmọ mi bí eléyìí.
Ó dà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Èmi mo ní kó máa bóra.
Ókè. Kí ló pẹ̀?
Kírìmù ló ṣe é bẹ́ẹ̀, ó gbá mi, mo gbá ẹ.
Ọ̀dà.
Ọ̀dà fi mílẹ̀. Ọ̀nà ìyá mi.
Àbọ̀ fẹ́ bá mi
bọ̀. Màmá, ẹ fi mílẹ̀, ẹ má fọ ọkọ mi o. Ẹ má fọ ọkọ mi.
Ẹ sábà mi rìkọ́ọ̀dù.
Ilé ẹ̀dá.
Òfin ilé ẹ̀ náà bí sábà bá ẹ̀ náà bí.
Ẹ dúró, kí ló pa ẹ̀yin méjèèjì pọ̀ tó fi di ìjà?
Mo mo páàkì lọ́wọ́ bá mi.
Ṣọ́kọ kan náà ló ń fẹ́ yín ni?
Olórí búkẹ́ mi, mo gbọ́ kọ́ fún. Wá pọkọ mi, ọláṣẹ́wó ni mí.
Ìyàwó jẹ́ tọ́jú
Mo bà relationship tèmi jẹ́. 8 months ló fi gbẹ́lẹ̀ mi. Èmi mo gbẹ̀bí ọmọ tó wà lọ́wọ́ yẹn nínú tọ́jú.
Irọ́ ìyá ọ̀sẹ̀ kankan.
I need the police, please. Police wọ́n lọ bí mo dùn.
Yes, ọdún tó wà náà.
Mummy Muinat, a ti fẹ́ máa lọ London. Níbẹ̀ yẹn ni oríṣiríṣi eléyìí tí ń ṣẹlẹ̀. Èmi mo gbọ́kọ fún, èmi mo gbẹ̀bí ọmọ ẹ̀, ọdún oṣù 8 ló fi délé mi. Tán bá ti wá dé ìlú òyìnbó tán, wọ́n sọ̀rọ̀ àwọn di kọ́lọ́run kó ṣàánú wa. N tó dẹ̀ kó gbogbo ẹ̀ sílẹ̀, fóònù yìí náà ni wọ́n pera wọn lórí fóònù ṣe gérégéré.
Àmín o, àmín sà.
Àwa gbàgbé ibi tá a ti wá, ìlú òfin la wà, ẹ dẹ̀ ń nara yín mọ́lé. A tiẹ̀ wá lójútì kankan mọ́, àtọkùnrin àtobìnrin. Ìmíì ọkùnrin míì jìgólò ló ń ṣe kiri, jìgólò, kò tọ́jú àwọn ọmọ.
Àjàfẹ́mọ́ra Ọlọ́run.
Ìmíì á kúrò ní Nàìjíríà, á dé ìlú òyìnbó, á gbàgbé ìyàwó yẹn, á gbàgbé ọkọ yẹn sílé, á bẹ̀rẹ̀ sí ṣe gérégéré, á sọra ẹ̀ di jìgólò. Ọ̀pálábá níwájú kùmọ̀ lẹ́yìn ọrùn, tó bá dọjọ́ kan ó máa padà rẹ̀ ẹ́, á rẹ̀ ẹ́. Èmi mo gbélé kan fún un, ó ń dó lé kan, ó ń dó ìyàwó ẹ̀, ìwọ ló mọ̀. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe wọ̀nyí, níṣe bí bàbá àti ìyá wa ṣe tọ́ wa nígbà tá à ń dàgbà lélẹ́yìí. Ẹ ṣe jẹ́ kí a jẹ́ àwọn ọmọ tó wà ńbẹ̀ tán ń wò yín yìí. Ó dáa, ọ̀rọ̀ àmúrelé yín, mummy Olúbùnmi, a ti ń lọ.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí ẹ wá tẹ́ join wa lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóòtú wa náà tó fún wa ní àǹfààní láti tún wà níbí báyìí lénìí despite all your busy schedule. A dúpẹ́. Ọ̀rọ̀ àmúrelé tèmi ni pé ohun tí o bá máa ṣe tó máa jójútì fún ẹ lọ́jọ́ ọ̀la, má ṣe é ńsìnyí o. Ṣùgbọ́n wá rántí pé lẹ́gbẹ̀ẹ́, lẹ́yìn ẹ, níwájú ẹ, àwọn èèyàn kan wà ńbẹ̀ tí wọ́n ń fẹ́ ìrànlọ́wọ́ ẹ, ìyẹn lèmi mọ̀ nípa ẹ̀. Gbogbo èyí tí daddy wa show fún wa ńsìnyí, ojú títì nìyẹn jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n pe àwọn méjèèjì yẹn ńsìnyí pé lágbájá nílò ìrànlọ́wọ́ wọn, wọ́n máa sọ fún yín pé kò sówó lọ́wọ́ àwọn ni. Wọ́n á náwọn náà ò tíì jẹun. Ṣùgbọ́n nísìnyí wọ́n máa fowó lọ sí court, máa lọ rojọ́ tó ò nítumọ̀ torí pé wọ́n gbọ́kọ fúnra wọn. Well, ẹ jẹ́ ká Rántí wípé ọjọ́ ọ̀la wa òun làwọn ọmọ wa. Gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ ń rí, òun ni nǹkan tán máa fi hùwà lọ́la. Torí ibìkan ńbẹ̀ yẹn, ó jẹ́ kí ó yé mi pé nǹkan tí ìyá yẹn ṣe, òun ni ọmọ ẹ̀ ń ṣe lọ́wọ́. Tó bá kí ń ṣe bẹ́ẹ̀, kò jẹ́ kí màmá ìkan nínú wọn wà ńbẹ̀ yẹn, kí wọ́n dẹ̀ máa show gbogbo nǹkan bẹ́yẹn, kó máa dẹ̀ gbè lẹ́yìn ọmọ ẹ̀. That means pé kò ojú títì ò sí fún màmá yẹn. Nǹkan tó ń ṣe tẹ́lẹ̀, òun ni ọmọ ẹ̀ náà rawọ́ lé. Nǹkan tá à ń sọ fún wa, tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn pé ẹ jẹ́ ká kọ́ra wa, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ìwà tó dáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Lọ́sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, á tún pàdé.
Ẹ ṣé. Mummy Muinat, your takeaway.
Thank you so much, sir. Yeah, I say good afternoon, good morning, good evening from anywhere that you have watched us from. I wish to take this opportunity to say thank you for all that have watched this program. And my take home is that we should all train our children in a proper way so that when they grow up, they will not be vagabond children. They will not bring shame to us. They will be useful. Even if they are not useful to us, they will be useful to themselves. That's the main thing. So that they will not come each time asking us for this, asking us for that. And then we will not have rest of mind in our old age. That's my own intake. And then I wish to say that please try and help this organization. We need your help one way or the other, both financially, both in moral support. We need your help. And if there is anybody that is doing shipping and can help us to ship all these things to Nigeria, we will very much appreciate it. We are looking forward to hear from you soon. Thank you very much for watching. And I also thank the moderator. Thank you, sir.
You're welcome, ma'am.
Say thank you for your support. We really love you. We are stars, but we will not stop small. We are board, we need system. All the members, many schools that
We are unleashing computer training center for out of school children and as well the students that they are less privileged in West Africa. That is here in Ibadan, precisely Oyo State, right? So let us take some. What do you have to say concerning what we are doing today? Maybe we should start because ladies first, right? What do you have to say concerning what we are doing today, ma'am?
Thank you, sir. We are very happy with today's program because
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́rẹ́ ló ń gbé wọn lọ. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ọ̀dúndún yín rèé, ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀, Oǹdó mẹ́ta ìlà mẹ́fà, ajá ìjẹ nílùú mi, àsùngbẹ ajá yóò gbá ẹ̀ gírágírá ló bá fẹ́. Wọ kọ̀wé mi, máa send ẹ̀ sí ẹ, wàá wá ń ṣe kí n, wàá ń lò kílì, wàá ń wàgà yìí. Mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi mú yà ní tèmi. Mẹ́tí lọ olí mi ò bá yé, mi àmẹ́ ń kọ́ mi dè àmọ́ rẹ̀ kọ́. Ọ̀nà bá fi mẹ́ni padà wá. Ìjọ yìí ó ti yé wọn bẹ́ẹ̀, àmọ́ di tó tán. Torí pé òkú gbàdo, bá lóko, bọ́ dìgbà ó. Ọ̀nà bá ti fi mẹ́ni wá, mẹ́ni bọ̀ bá wọn. Ó mọ̀ ti dábọ̀. Mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mú yà ní tèmi o. Wọ́kẹ́. Ó dàbọ̀.